Ẹni tó bí kinní yìí ló bí, ẹni tó pín wa sọ́tọ̀ ló fà á, ẹni tó sọ pé àwọn kan ní Yorùbá, àwa kan káàárọ̀ oòjíire bí, because gbogbo alápẹ̀rẹ̀ wa Yorùbá látilẹ̀ láti 1919 tá a ti jọ ń jẹ́ bọ̀, gbogbo alápẹ̀rẹ̀ wa.
Good morning, good afternoon, good evening, my beautiful people. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. If you do care to know the genesis and the full account of the reasons we all rose up to defend ourselves, Ilé-Ifẹ̀, Ọọ̀ni's throne àti Ọọ̀ni himself, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú kẹ́ wo fídíò yìí tán.
Bí mo ṣe rí yín, mo rí pé ó láìpẹ́ DSS ò gbé yín bò ní ẹ sí wa.
Ẹ jẹ́ ká pè ní àwúléwugbọ́ ọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára.
Ṣé ẹ ní nǹkan kan pẹ̀lú DSS?
Mi ní okòwò tí mo dàpọ̀ pẹ̀lú wọn. Kí wàá ló fà á táwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀? Ni pé gbogbo aláfojúsùn, torí lọ́jọ́ òwúyè wọn ó kọ̀la ni mo ti dé sílẹ̀ bẹ́ẹ̀. Ńgbà tó sì dọ́jọ́ òwúyè, mo ti tètè wá bí ètò. Kí làkíyèsí mi ń bẹ̀? Iwájú gbangba mo wà. Ńgbà tó ní dé, bàbá wa Aláàfin ti bí èmi ṣe rí ìdí wọn o, bí mo ṣe ṣàkíyèsí wọn, torí pé ètò ńlá ti dúró ńgbà tó ní dé hàn pé ọmọ ọba yìí dá nìkan rajò, oríṣiríṣi àwọn ọba ló tẹ̀lé wọn wá. Ilẹ̀ ẹ̀rọ wọn láti dá program dúró pé ah, ó ti wọlé o, Ọ̀ọ̀ni rìsà wọlé nǹkan nǹkan. Gómìnà Ṣèyí Mákindé dìde láti kí Ọ̀ọ̀ni. Ìyàwó gómìnà ò wẹ̀yìn rárá. Lẹ́gbẹ̀ẹ́ gómìnà ní kábíyèsí ikú bàbá yèyé wà. Bàbá ò wẹ̀yìn, ìyàwó wọn ò wẹ̀yìn. Lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n láàyè Ọ̀ọ̀ni, lẹ́gbẹ̀ẹ́ ìyàwó wọn láàyè Ọ̀ọ̀ni wà. Lẹ́gbẹ̀ẹ́ ibi tó Ọ̀ọ̀ni máa jókòó sí ní Sultan Sokoto wà. So mo ń wò wọ́n, mo rí i pé kì í ṣe bó ṣe yẹ kó rí nù. At least ìrùkẹ̀rẹ̀ sẹ́yìn láti kí Ọ̀ọ̀ni, torí pé láì kan náà ni wọ́n jọ wà. Àga kẹta sí ikú bàbá yèyé ńlọ níwà, ìyàwó olórí ikú bàbá yèyé lọ́la wọn láàrin. So kò síbẹ̀ yẹn ṣe fẹ́ kíyàn ju ẹni tó gba ẹ̀yìn èèyàn náà lọ, kéèyàn náà kàn wẹ̀yìn. Tẹ́ bá ti wẹ̀yìn lásán, ẹni tí ń kọjá òkè yìí. Yorùbá lẹ́yìn tí òkè ní káàbọ̀ padà ní kulẹ̀. So láti bẹ́ẹ̀ ni mo ti ń fìlì nǹkan tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kó tó dìgbà náà ń lọ̀rọ̀ Ọ̀yọ́túnjì ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ nípa Ọ̀yọ́túnjì?
Now, Ọ̀yọ́túnjì lórílẹ̀‐èdè Amẹ́ríkà, South Carolina ló wà. Wọ́n lọ bá ń bẹ̀. Ìbò làwọn tó dálẹ̀. Ọba àkọ́kọ́, Ọ̀ọ̀ni ló dé ládé, Ọba Okùn Adésíjú Adé. Tí n bá ṣe mistake, ní 1982 or 1983 ná dé ládé. Ńgbà tó ń wàjà, Ọ̀ọ̀ni ló dé ọmọ ẹ̀ ládé. You understand? Ok, nbi tá ń pè lọ́yọ̀túnjí kò tó abúlé kó kan, kò yàtọ̀ sí tourist center, ṣùgbọ́n orúkọ Ọ̀yọ́ tó ti jí padà ni wọ́n fi sọ. You understand? Ok, ńgbà tí bàbá wa wá ti wà nílòfì, ẹnìkan náà ló wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó fún wọn fi ìyẹn joyè ní Ọ̀yọ́túnjí. Ìyẹn ló fún ọ lọ́wọ́ pé Ọ̀yọ́ ló yẹ kó máa pàṣẹ bí ìbádogójì èrò wájà. Ìyẹn ló jẹ́ kí wọ́n invite bàbá ọba, ẹni tó ń pè ní bàbá ọba, Olóyè Lukman Arofale, tó ti dẹ ara lẹ̀ báyìí, kọ́ lọ́ọ́ fi ọ̀run kẹ̀. Ó jẹ́ kán invite ẹ̀ sọ́yọ́. Wọ́n invite ẹ̀ sọ́yọ́ láti rí kú bàbá yèyé. Bóyá kú bàbá yèyé ló sọ pé kán hàn pé bí tí ò bá gbọ́ yìí kí inú òkè ń bàjẹ́. Wọ́n wá invite ẹ̀ wá. According to olóyè Lukman Arofale tó sọ fẹ́mi gangan kó tó di pókú, ní kété tó tọ̀ Ọ̀yọ́ dé, tó bẹ̀rẹ̀ àìsàn, ó pè mí, mo record voice ẹ̀, mo play ẹ̀ lórí program. Ó ṣàlàyé into details nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, báwọn ṣe lọ sí Ọ̀yọ́, bọ́n ṣe promise wọ́n máa sanwó ńgbà táwọn wúyè, wọ́n sọ pé wọ́n máa sanwó, pé àwọn máa wà lọ́yọ̀ọ́ díẹ̀ táwọn fèrè kábíyèsí. Wọ́n ìsanwó ọjọ́ kan àbọ́jọ́ 2 tí wọ́n sanwó tẹ̀ mọ́, tó jẹ́ pé àwọn làwọn láti struggle láti san. Òun padà sí kó wọ́n wá tún wá pè pé kábíyèsí fẹ́ ròǹṣẹ́, ó wá láti padà lọ. Wọ́n bí mẹ́rin àbí márùn náà lọ. Ìgbà tó ń débẹ̀, according to him tí ó wà recorded nígbà tá a jọ ń sọ̀rọ̀, ó ní nígbà tó ń dọ́dọ̀ kábíyèsí, wọ́n béèrè lọ́wọ́ pé ta ni ó ń fi ọba jẹ ní Ọ̀yọ́túnjí? Ó lóun sọ pé Ọ̀ọ̀ni ni. Ó náà sọ pé kò ń gbẹnu sọ́hun, Ọ̀ọ̀ni àbálàfin. Ó lóun sọ pé Ọ̀ọ̀ni ni. Ó dọ́dà.
Ẹni yẹn recorded àbí?
Ó wà nínú, ó yẹ kó wà, ó wà nínú program tí mo ti sẹ́yìn, mo play ẹ̀. Are you getting me? Kó tó di bẹ́ẹ̀ ni yẹn kú rárá. So ó ṣàlàyé bí wọ́n ti sọ pé káwọn kú kan lé àwọn jáde. Níbi tóun ti wá fẹ́ wo bàtà náà ti ti òun, bóyá látòrí step ló ti yí sílẹ̀, ó fara bó, fi gbogbo ara pa nígbà yẹn, ó dẹ̀ ti dàgbà. So lẹ́yìn ẹ̀ ni wọ́n wá invite àwọn ọlọ́pàá kékeré, arrest ẹ̀. Bàtà arrest kó wọn lọ sí station, wọ́n bọ̀ rọ́lẹ̀ lẹ́nu wọn, ìgbàdógójì rò wájà, wọ́n detain ní driver.
Kí ni charges lọ́dọ̀ ọlọ́pàá?
Kò yé mi. Wọ́n ní ok, wọ́n ní wọ́n record conversation àwọn àtàláàfin. Meanwhile, lóòótọ́ sì ni ìkànnú àwọn tán jọ lọ record. You understand? Later wọ́n discover pé ah, spy ni wọ́n, pé alamí ni wọ́n, Ifẹ̀ náà ti Ọ̀ọ̀ni lọ́ràn wá tàbí Ifẹ̀ náà ti ràn wá.
Ẹni tẹ́ invite tí ìsòun lọ sọ pé òun fẹ́ wá rí, báwo lèèyàn kan ṣe wá ràn wá? So ntí wọ́n ojú ẹsẹ̀ níbẹ̀ náà dẹ̀ ni wọ́n ti delete ẹ̀, sọ pé kó delete ẹ̀, bóyá lẹ fóònù wọn mọ́lẹ̀, bóyá sì sí fóònù wọn, bóyá àwọn ọlọ́pàá ló dá padà fún wọn. Ok, ọjọ́ kejì, wọ́n ní wọ́n máa pe kábíyèsí títí 10 or 11 o'clock. Nọ́mbà ti pè wọ́n o, pé ìgbà tí kábíyèsí bá sọ pé kán fi wọ́n lẹ̀ náà tó máa lè fi wọ́n lẹ̀, bíkọ́ kábíyèsí ló lọ̀rọ̀. Ok, 11, 12, nǹkan kan, kábíyèsí ò pick call. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lo discretion wọn láti release wọn. Dídẹ́kọ̀ tí àwọn dẹ́kọ̀ padà ń lóríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí ní súyọ kó tó di pé bàbá yẹn padà kú at the end of the day.
Sí Nàìjíríà.
Sí Nàìjíríà. Ó pè mí pé òun ò gbádùn rárá, òun ò gbádùn ara òun, òun mọ nǹkan tó ń ṣe. Ó wà níbi ìnáwó kan, ó lọ yẹ ẹnìkan kú, àwọn fẹ́ lọ, àwọn lọ sìnkú ẹ̀, ariwo pọ̀ bí ó bọ́ sínú mọ́tò, ó bá mi sọ̀rọ̀ ń pé òun ò gbádùn ara òun láti gbà ṣe ìṣe pé wọ́n nà án ní nǹkan. Wọ́n á sọ pé kó má fi ẹnu pé pèkúpè síra ẹ̀, pé oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀, pé kó jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Later ní máa yẹn padà kú. Now, ọba wọn lọ́yọ̀ọ́ tún jí tó padà wàjà, wọ́n wá sílé Ifẹ̀, wọ́n ràn yẹn wá sílé Ifẹ̀ pé Ọọ̀ni ti dà wọ́n nù, Ọọ̀ni ò ṣe bí ẹni pé àwọn jọ mọ̀ ẹ̀ mọ́, pé látìgbà tí ọba àwọn ti kú, wọn ò béèrè àwọn. Ọọ̀ni wá ràn yàn bíi mẹ́rin àbí márùn lọ sí Amẹ́ríkà, kán lọ ṣètùtù, kán lọ fọ̀ ló mọ́ ọba tó wàjà, kán mẹ́sẹ̀ rẹ̀ kù láàrin bẹ̀yẹn. Èmi mà wọn tọ̀ lọ, Àràbà àgbáyé, bàbá wa ọba Lúfẹ̀, Sàlú Ẹdún Àbọ̀n àti àtẹnìkan, wọ́n lọ síbẹ̀, wọ́n send fídíò sí mi láti Amẹ́ríkà, gbogbo bọ́n ṣe ṣe ń bẹ̀, gbogbo bọ́n ṣe bọ́lẹ̀, bọ́n ṣe ọ̀nà wọn kankan. So níbẹ̀, according to, àbí ká sọ pé allegedly, ni wọ́n wá ní bàbá pé àwọn láti Ọ̀yọ́, wọ́n wà nílùú òfin gbà yẹn, wọ́n ti wúyẹ o, pé wọ́n pe àwọn láti Ọ̀yọ́ pé ibi táwọn wà, ó dàbí pé àwọn post fídíò pé Ọ̀yọ́ Túnjí la wà ẹ̀ o, kíní kankan kan. Wọ́n pe àwọn pé ibi táwọn wà wọn, ṣé Ifẹ̀ Túnjí ní jẹ́ àbọ̀yọ̀ Túnjí tó jẹ́ dé territory àwọn, káwọn kú bẹ́ẹ̀ kíá. Wọ́n sọ pé káwọn kú òǹbo. Ìyẹn ti wà ńlẹ̀ látilẹ̀ kó tó di pọ́rọ̀ wúyè dé. You understand? Now, ọjọ́ òwúyè yẹn lèmi wá feel pé ìjà tí ń bẹ ńlẹ̀ yóò sì continue. Gbogbo tí mo record pátápátá lọ́yọ̀ọ́ mi lè gbé jáde, inú mi ò dùn rárá rárá. Mo lè feel ẹ̀ wípé bàbá àwọn Ọọ̀ni tí Ilé Ifẹ̀ wà isolated, gbogbo nǹkan tó ń ṣe wọn mẹ́sàn orúkọ wọn, kò make sense. Gómìnà Ṣèyí Mákindé, ọlọ́lá jùlọ, wọ́n kí àwọn àlejò tó wà nílẹ̀, wọ́n kí Sultan, wọ́n dárúkọ ẹ̀, His Eminence Alhaji Abubakar Sahad. Wọ́n dá kí n tó detail kíní kan CFR ìgbàdógójẹ. Mo fi Sultan, ok, àti Ọọ̀ni Ifẹ̀, mo fọ Ọọ̀ni Ifẹ̀ káwọn ọba tó kù sọ Ọọ̀ni Ifẹ̀ olórúkọ ni. Ó yẹ bọ́n ṣe kí Sultan into detail náà ló yẹ kán kí Ọọ̀ni into detail. So mo expect pé ńgbà tí kú bàbá yèyọ sọ̀rọ̀ tán, sọ̀rọ̀ tán, ńgbà tí wọ́n ní kán wá give speech, tí wọ́n gúnlẹ̀ tán, fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, gbólóhùn kan sọ̀ọ̀ni tí Ilé Ifẹ̀ kò tí pọ̀ jù. So mo á wò pé kò yẹ kí kinní yìí ó rí báyìí. Ok, a sọ̀rọ̀ ńgbà yẹn lẹ́yìn ẹni tíbi tí wọ́n ti wá pàdé pẹ̀lú ìyàwó ààrẹ, lórí di pé bàbá wa Aláàfin wà lórí ìjókòó, Ọ̀ní kí wọ́n, wọ́n kí Ọ̀ní lórí ìjókòó, gbogbo àwọn ọba tó kù dìde, tí yẹn jáde lórí ìtàkùn ayélujára àtọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó wá ń ṣẹlẹ̀ hàn pé bí ò bá síṣẹ̀lẹ̀ kò ní sí tàn. Nǹkan kan ní máa ń ṣàtọ́kù fún nǹkan kan, kò dẹ̀ sí ẹni tí wọ́n mọ̀ bú yẹ, tí wọ́n mọ̀ bú bàbẹ́ tínú ẹ̀ ó dùn. So from then, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ lọ sọ́dọ̀ Sultan tilẹ̀ Sokoto, ìyẹn bàbá wa ikú bàbá yìí, láti lọ ṣe thank you kínní pé àwọn wá síbi ìwúyè o. Ok, nígbà tán dọ̀dọ̀ Sultan of Sokoto, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀ ni wípé ṣe mọ̀ ẹ̀ Sultan, ẹ rí i pé ní 1914, nígbà tí wọ́n fẹ́ kó Southern Protectorate mọ́ Northern Protectorate, àwọn ọba tó wà ń bẹ̀, Your Eminence àti Aláàfin Ọ̀yọ́, Ọba Ládìgbòlú, àwọn ni wọ́n wà ń bẹ̀.
That in 1914, when the British government wanted to form Nigeria, when they decided that there should be a country to be called Nigeria, then there were Northern Protectorate and the Southern Protectorate. They called three traditional rulers of the north who are the owner of the land and the people. They call His Eminence the Sultan of Sokoto, the Emir of Kano, and the Shehu of Borno. In the Southern Protectorate, His Eminence, they called two traditional rulers to form what is called Nigeria.
Calabar. Those are the five traditional rulers who signed that we are ready. Let's create a country called Nigeria. Today is another meeting between the head of the Southern Protectorate, the Alaafin of Oyo, and the head of the Northern Protectorate, the Sultan of Sokoto. May I give the mic to the Alaafin of Oyo, Ọba Gbọ́dọ̀ Kábíyèsí.
Á kìíní já kìíní, á fini hàn yẹn já fini hàn. Èwo ni ẹ̀lẹ́ o ọkùtọ̀ aráàjà ìlú jùdí Ògúnmọ́lá. Kí la bá lọ, kí la bá bọ̀? A fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ èèyàn sì jẹ́ mọ́rọ̀ amalgamation. So from there, mo wo lọ wú amalgamation, mo lọ wúwe amalgamation jáde, mo yẹ̀ wò from páálí to páálí, kò síbi tọ́ba kankan ti sign anything bẹ́ẹ̀. Mo rí pé Lord Lugard ló ṣàkàwé, ló ṣàpèjúwe àgbékalẹ̀ bó ṣe fẹ́ ṣètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ńgbà tó ti pa wọ́n pọ̀. Kì í ṣe pọ́ba kan ló jókòó láti sign ẹ̀, àti pàápàá káwá lọ́ba kan ló sign ẹ̀, torí pé tẹ́ ẹ bá jókòó bẹ́ẹ̀ ṣe wà yìí, tọmọ tẹ́ ẹ bí dàgbà tó yín fọ́sàn mi, àkọ́bí mi, ó ní body jù mí lọ. Tó bá jókòó sọ́dọ̀ mi nísìnyí, ẹ lè sọ pé mi mo bí ẹ ìṣẹ́dá kẹ́ pè mí lábúrò mi. Ẹ bá sọ pé, "Ah, brother lélẹ̀," àbí òní wà sọ pé, "Ah, brother mi kọ́ o, daddy mi ni o." Ká wá sọ pé òyìnbó mi tó lẹ wa, wọ́n wá ní òkè o, Ládìgbòlú o, kò tí ká sọ pé lóòótọ́ náà sọ pé kán sign. Ládìgbòlú náà wà sọ pé, "Ah, èmi gangan kọ́ bàbá o, bàbá mi ń bẹ́ ń fẹ́ o." Ètò ní jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí ọba Adéyẹyè ní Ògúnwùsì dé ní 2015, bàbá yẹn wá lọ sí Ọ̀yọ́ láti lọ kí bàbá wa Ọba Lámídì Adéyẹmí nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ iye ọdún kan tí wọ́n wà lórí oyè. Ó wá jẹ́ nǹkan tó surprise mi because ìjà làwa gbọ́njú bá láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. So nígbà tí bàbá wa wá fẹsẹ̀ pa, tí wọ́n lọ bí àgbáre, tí wọ́n sùn pẹ̀lú àwọn baba ńlá wọn, expectation wa ìkọ̀ọ̀kan láàrin wa, torí pé ẹni tó fẹ́ kílẹ̀ yìí ó tó tó nǹkan, ẹni tó fẹ́ kọ́ dàrú lọ́pọ̀, ìwọ̀nba èèyàn péréte ní máa ń gbé sókè, àwọn èèyàn tí wọ́n fà wálẹ̀ pọ̀ ní ó jẹ́ kórílẹ̀-èdè yóò ti ga, ní ó jẹ́ kílẹ̀ káàrọ̀ òjìrì ó ti lọ sókè jù báyìí lọ. So expectation tèmi as a person, interest mo ní láàrin Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ ò ní wípé mo mọ̀ pé méjèèjì ni mo tán mọ́.
Ẹ̀tọ́ mọ́ Ilé Ifẹ̀.
Mo tán mọ́ Ilé-Ifẹ̀, mo tán mọ́ Ọ̀yọ́.
Báwo lẹ ṣe tán mọ́ méjèèjì?
Mo fẹ́ lè sọ pé ọmọ ìlú mẹ́rin ni mí bí mo ṣe máa ń pera mi.
Ẹ ṣáà wò.
Àkọ́kọ́, ìdí tí mo fi tán mọ́ Ilé-Ifẹ̀ ni pé tá a bá gbà pé lóòótọ́ Ilé-Ifẹ̀ lórí ìrùn wa, mo tán mọ́ Ifẹ̀. Ọ̀yọ́ lèmi.
Ń bọ̀ lọ́yọ̀ọ́.
Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ ilé àkọ́kọ́ níran bàbá mi. Ogun tó tú Ọ̀yọ́ ká ló lé wa kúrò. Àwọn tó ń pè Mọ̀dákẹ́kẹ́ lè ní àjọ kúrò lọ́yọ́ ni. Àwa dúró sí Ìpẹ̀tùmọdù, àwọn délé Ifẹ̀. Ìgbà tán délé Ifẹ̀ náà tó ń jẹ́ Mọ̀dákẹ́kẹ́. Ọ̀yọ́ ni wọ́n látọ̀yọ́ wá, Ọ̀yọ́ lèmi náà látọ̀yọ́ wá. Ìpẹ̀tùmọdù jẹ́ kan nù bodè mẹ́rin tó wọlé Ifẹ̀. Ibẹ̀ lọ̀rọ̀ míyàn gbà jáde nígbà tí ọjà dé, ibẹ̀ lọ́gbà wọlé nígbà tó fẹ́ gbàjọba lọ́wọ́ ọba Lùfáláyé Mọ́rẹ́. Iná fi máa ń sọ wípé Ògùn Aláàfin bẹ láàfin Ìpẹ̀tùmọdù, pé àtàláàfin bá ti jọba o, yóò wá gbadà kan o, yóò wá bọ̀gbọ́n ẹ̀ nídìí Ògùn Aláàfin tó wà nílùú Ìpẹ̀tùmọdù, bẹ́ẹ̀ ni ó tó wá lọ sílé Ifẹ̀. Oríṣiríṣi àwọn ìtàn ń lọ sọ bẹ́ẹ̀ mọ̀tà. Àwọn Aláàfin sọ wípé kò rí bẹ́ẹ̀. Èmi náà béèrè lọ́wọ́ àwọn èèyàn pé Aláàfin gbàdá, Aláàfin gbàdá, Aláàfin wá bọ̀gún, Aláàfin mélòó ló ti wá bọ̀gún ní Ìpẹ̀tù nígbà tá a ti délé ayé yìí?
Súèdè òun ló gbé ogun wọ̀lú. Súèdè ni wọ́n forúkọ ọkùnrin yẹn láti inú pé ó sì lé àwọn Ọ̀yọ́ lọ sí Gbérí, lọ sí Nìkì, lọ sí Bòkù ní ilẹ̀ Bọ̀gún. Wọ́n wà ń bẹ̀ fún 80 ọdún. Sẹ́ni ó jẹ́ ọba tí wọ́n jẹ ní oyin ibẹ̀ láwà ní kó wá gbọ́dọ̀ à ń fẹ́. Ìkíní nìyẹn.
Níwọ̀n bá àgbà tó bá tí Ọ̀yọ́ gbà wípé Ọ̀rànmíyàn ló ti Ọ̀yọ́ dó, tí wọ́n sì gbà wípé Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti wá, kò ní burúburú kí bàbá pọ̀ dọ́wọ́ ọmọ ńlọ́run, kò ní burúburú kọ́ mọ́ sọ pé òun ju bàbá òun lọ. Tán bá ti gbà bẹ́ẹ̀ déédéé, tán bá wá sọ wípé Ilé Ifẹ̀ kọ́ lọ̀rànmíyàn ti wá tàbí Ọ̀rànmíyàn kọ́ lọ sí àwọn lẹ̀, bẹ́ẹ̀ nìkan jẹ́ ká mọ ibi tí Ọ̀yọ́ ti wá. Ìgbà náà látò wá mú ìtàn míì pa. Ṣùgbọ́n mo fi tí mo fẹ́ jẹ́ àtẹ́lẹ̀ tí mo ti jẹ́ nílé ayé mi búra, ẹnìkan kò sponsor mi. Téèyàn bá sponsor mi, kí n má jẹ́ èèyàn láyé. Are you getting me? Tó bá jẹ́ pé èèyàn kan pè mí Àkàndá ọ̀rọ̀ Awíkonko kálẹ̀ níbi ọ̀yá wa gbowó, máa ṣe báyìí lálàáfin, máa ṣe báyìí sọ́yọ́, because Ọ̀yọ́ gangan lèmi, tàbí máa ṣe báyìí sẹ́nì kankan, kí n má jẹ́ èèyàn láyé.